Ìgò 12 náà ló tú bẹ́ẹ̀tì sọ. Ọlọ́run ẹ̀yà apá ìyàwó rẹ̀.
You know where the
Not change that. I'm taking it off.
You know where I don't know. She said there's one bag. That is of the
والقلم ويد الكاتب الحادثات الإنسيات صلاة تتجلى لنا بها بالعلوم القدسيات. Alhamdulillah, Alhamdulillahi Rabbil Alamin. A dúpẹ́ fún Ọlọ́run. Ó dá mi lójú wípé àwọn tí a wà níbí yìí, ẹni tó mọ oore ni. Tí Ọlọ́run bá ti ṣe oore fún wa, ọpẹ́ dáadáa, ẹ jẹ́ á sọ wípé Alhamdulillah. Today we are here, at least talking about this segment of the program for today, for the holy solemnization between a couple, a Muslim and a Muslimah. Nígbà tí program tó ń lọ, challenge tí mo wò pé a máa fẹ́ ní òun náà ni wípé the couple, lọ́kọ àti ìyàwó, ṣé kò ṣe kí wọ́n tún lọ change? Ọkọ àti ìyàwó dà? Our time is fast spent. Bàbá ìyàwó, ẹni tí mo mọ̀ dáadáa ni wọ́n, spanning over 3 decades. Wọ́n dẹ̀ mọ̀ pàtàkì àsìkò. Tó bá wà lórí afẹ́fẹ́, wọ́n mọ̀ pé the constraint when you are on air is time. Nítorí bẹ́ẹ̀, a fẹ́ bẹ̀rẹ̀ program wa. I am here as a member of the officiating team from the Nasrullah Al-Fatihi Society. Leading this team is our able and distinguished Deputy Chief Missioner worldwide of Nasrullah Al-Fatihi Society. Wọ́n ti wà níbí yìí pẹ̀lú wa. This event is an official one as far as NASFAT is concerned. Àwọn chief missioner wa ló yẹ kí wọ́n wà níbí lénìí, but as I speak, he's far away in Lome, Togo, on another official duty for the inauguration of our NASFAT branch in Lome, Togo. Mo kí gbogbo wa o. Ní kíkí Islam pé salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Inshallah, this program is not meant to go beyond one hour, but ó wà lọ́wọ́ wa. Àwọn àfáà ti wà ní kalẹ̀ ti pẹ́, and mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí eléyìí tí a ń ṣe yìí, Ọlọ́run ní ó bàjẹ́. Ní ẹ̀ṣà, mo kí bàbá ìyàwó, mo kí ìyá ìyàwó. Ní ẹ̀ṣà, mo kí bàbá ọkọ, ìyá ọkọ. Ní ẹ̀ṣà, nínú ẹ̀ṣà láti ìdílé bàbá ọkọ, mo kí àwọn bàbá wa TMA Korodo. Mo kí yín púpọ̀. Mo kí yín ti Ṣómólú, ti Ṣómólú. Àyàmì báwo fún ọ̀nà ní wàṣà láti ìbájúláyé Ṣómólú. When I saw the name, the Family name, and this is a familiar name, a popular name, a household name in this country, not only in this country and beyond, but beyond. Mo kí yín o, Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́, Ọlọ́run á ṣe dáadáa fún yín. Gbogbo dáadáa tọ́lọ́run ti ṣe fún yín, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ẹ dákun, ẹ bá wa ṣàmì. Ọlọ́run ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́lá hawla wala quwwata illa billah. If we have to quantify the number of minutes tí àwọn deputy chief commissioner wa tí wọ́n ti wà níbí tí wọ́n lò kó tó di bá ń bẹ̀rẹ̀ yìí, bàbá ìyàwó náà mọ̀ wípé if you run to millions of naira, bàbá translate sí airtime. Àyè bẹ́ẹ̀ kọ́ ni. So.
Síta, grandma, grandpa, oya, ẹgbẹ́ wọn yín síta.
Daddy kọ̀ rọ́jú ni o.
Oya, àwọn agbé ọwọ́ Zainab
Kò ní sí kéèyàn mọ ọmọbìnrin kúrò nílé.
Ẹ bá yí ọwọ́ Zainab ló máa wà lókè pátápátá. Grandpa, èyí lè kọ́ sí sálẹ̀ báyìí because ẹ ṣe báyìí torí ẹ fẹ́ oya, ẹ sún síwájú. Oya, daddy, ẹ̀yin náà ẹ gbé ọwọ́ ọmọ yín, ẹ gbé lé ọwọ́ yín báyìí. Ẹ̀yin tọ́wọ́ yín ò bá débẹ̀, ẹ ṣànáwọ́, àti mọ̀ pé you are together.
Yes.
Grandma, ẹ náwó is very very important. Ẹ ṣe báyìí. Ẹ̀yin lẹ fẹ́ gba nǹkan pẹ̀lú gbólóhùn bisimilahi arahman arahim, ẹ gbélé lọ́wọ́, máa ṣàlà, ẹ̀yẹn mọ́wọ́ yín báyìí kúrò bẹ́ẹ̀. Máa ṣàlà, ó ti di tiyín lénìí nìyẹn. Ní agbára Ọlọ́run, ikú ò ní gbà lọ́wọ́ yín, àrùn ò ní gbà lọ́wọ́ yín, àìsàn ò ní gbà lọ́wọ́ yín, aburú sọ̀mọ́nì yìí ò ní gbà lọ́wọ́ yín.
Àmín.
Àní wà kankan nínú wọn tì lágbára Ọlọ́run. Gbogbo ọjọ́ tá a bá ti rántí ọjọ́ èní, a máa dunnú ni, àní banújẹ́.
Àmín.
Adébíláyọ̀, gbogbo wa, kálukú wa, a máa padà sí destination wa láyọ̀. Lọ́la títóbi Àlùkùránì, lọ́la àjọpọ̀ Ọlọ́run, lọ́la wípé ara nǹkan tọ́lọ́run sọ wípé ká máa ṣe òun náà là ń ṣe yìí. Ní agbára Ọlọ́run, ẹ ní gbèrè tìjú o.
Àmín.
Àwa náà ní gbèrè tìjú.
Àmín.
Àdúrà wa gbà lágbàdálẹ̀.
Àmín.
Lọ́la ìnàmá amúròwò ìsàràdà ṣẹ́yà ayàkánlá làó kó ń fàyà. Àfi lẹ́yìn lọ́wọ́ ọmọ wa, àfi lẹ́yìn lọ́wọ́ tánàmù yìí ó kò má rìn sọ́nà.
Àfi lẹ́yìn lọ́wọ́.
Kó má rìn rà ó kò bá lọ ṣáájú.
Ó àfi lọ́lọ́run lọ́wọ́. Àfi lọ́lọ́run lọ́wọ́.
So we are done. Ẹ jẹ́ ká ka fatia ká fi kásẹ̀ ètò ilẹ̀. Photographer, mo fẹ́ ya fọ́tò ọkọ àtìyàwó pẹ̀lú àwọn parents méjèèjì. Ẹ jẹ́ ká ka fatia àlùbáríkà alihamudu lilayi rọ̀bìlì alamina aramọ́ni àròyìnmí máàlìkì yaomidini ìyáka náàbùdù wá ìyáka nọ́stàínù ìdìnnà siratal mustakima sirata lazina aniamuta alehim gẹ́rìlì mọ̀gàdúbì alehim wàládọ́ọ̀lìnà. Orúkọ mi tí mo ti sọ̀rọ̀ látàrí mi o.
Alápà torí àtẹ́wọ́ lára, àtẹ́wọ́ lára ó fàmílì kan kan ò sí o. Gbogbo Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọba ló ní déédéé.
Aláwòrán bí òní yóò ṣoore fún wa o.
Ọba Olúwa ló ní déédéé.
Aláwòrán bí òní yóò ṣoore fún wa o.
Ẹni ẹ̀mí ẹ̀ bá ṣì wà bí, ẹni ẹ̀mí ẹ̀ bá ṣì wà.
láyé Ẹ má sọ pé kò lè ní lárí mọ́.
Báyìí
Ìkọ́ náà ní kọ́hún.
Kọ́hún kọ́hún ní òdà o. Kọ́hún kọ́hún ní òdà o. A sọ a ò ní wá hun, a ò ní wá hun, a ò ní wá hun tí a ó jẹ tì. Káwa máa pàdé o.
Sọdún ọlọ́nà bíi kẹrí.
Sallallahu alaihi wasallam.
Daddy, mummy àtàwọn àgbàlagbà ní family kẹ́ tó lọ jókòó, ẹ kó dọ̀tí kúrò bí. Sanwó-Olú ò fẹ́. Ọmọ àtìyàwó, ẹ máa bọ̀.
Irú kan báyìí.
Ẹ má ì tí ì lọ jókòó bẹ́ẹ̀ ni.
Daddy, mummy.
Daddy, mummy, please. Daddy Bello Koro.
Ẹ má ì lọ. Wọ́n ní ká dá owó orí ìpadà fún yín wípé èyí tó kan àwọn jù dádì dà pé àwọn ò ta ọmọ àwọn ò, pé kò sí iye tẹ́ ẹ lè san lórí ọmọ tó tó, ṣùgbọ́n wọ́n ní pé èyí tó mú àwọn jù ó ní pé kẹ́ bá wọn tọ́jú ọmọ yìí, kọ́nà ọ̀bá láàánú kó bá wa tọ́jú gbogbo wọn.
Wọ́n ta ọmọ wọn. Kẹ́ tọ́jú ọmọ àwọn. Ẹ justify.
Wọ́n ní kí n dá padà fún yín, ẹ wá lè mú fọkọ ìyàwó kó mú fún ìyàwó ẹ̀.
Àmín. Ẹbí lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún.
Farouk díà, Farouk Zainab, ó yẹ máa bọ̀ ń bí.
Ṣèbí lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa o.
Ó ṣe pàtàkì náà. Aha. Ẹ lè mú fún ọkọ ìyàwó kó mú fún ìyàwó ẹ̀.
Ọlọ́run ò kò dẹ̀ gbóbi o.
Zainab, come here.
Kò gbà nǹkan kan kó tó fún wa lọ́mọ jàre.
Okay? Daddy fẹ́ fún wa ní nǹkan.
Ṣèbí lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa o.
Wọ́n ní kó tọ́jú Zainab. You can hold on to it.
Àmín.
Àbíṣẹ́ ti ṣètò owó sàdáàkì sílẹ̀ lọ́tọ̀. Oya, give it to her then.
Bẹ́ẹ̀ àmín.
Ah, ó ní tẹ̀gbá ẹ̀ ó yá yá ẹ̀ Ọlọ́run afáàlùbáríkà sí i.
Zainab mọ̀ pé ọ̀rìjọ́ òkúnlẹ̀ máa ń jà àwọn ọkùnrin gan.
Bẹ́ẹ̀. Sọlú alánàbí ìkẹrí. Ibi tá a lọ òun la dé yìí. Mọ́mì yẹn dà, mọ́mì tí wọ́n wọ white and lace blue yẹn.
Former IBO. Mọ́mí
Òkè ẹ pé àgbàlagbà kan, ẹ pé àgbàlagbà méjì nínú family kan join yín. Àgbàlagbà méjì kan join ẹ̀yin náà. You want to do the handing over.
official handling.
Sọlú alánàbí ìkẹrí.
Sallallahu alayhi wa sallam.
Ìdílé méjèèjì àti mọ́ra wa.
Àmín.
A ti fọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ti dà wá pọ̀ lénìí.
Àmín.
Ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ wípé wọn kò a máa ní àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tiwa lénìí àtọmọ tiyín wọ́n ti dìkan náà lágbára Ọlọ́run.
Àmín.
Zainab bọ́ sáàrin dádì àti mọ́mì ń bẹ̀ yẹn àtàwọn grandpa grandma. Grandpa, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ̀ ọ̀ya, ìwọ náà bọ́ sọ́dọ̀ wọn bẹ̀ yẹn.
Àmín.
Ìgbàgbọ́ nílẹ̀ Yorùbá ni wípé àwọn ọmọ tá à ń ṣèyàwó fún, ọmọdé ṣì ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
A nígbàgbọ́ pé àwọn àgbàlagbà ṣì máa tọ́ wọn sọ́nà. Eléyìí ló fi jẹ́ wípé tí wọ́n bá fẹ́ fa ìyàwó, wọn ní fàyàwó lé ọkọ ìyàwó lọ́wọ́ torí ọmọ tán ṣì ń tọ́ lòun náà.
Wọ́n ń fọmọ lọ́mọ lọ́wọ́.
Ẹ̀hẹ́n. Kẹ̀ẹ̀dá Zainab, kẹ̀ẹ̀dá pọ̀, kẹ̀ẹ̀dá mọ́mọ́ tọ́. Èmi máa ń sọ fáwọn èèyàn pé ọmọ tí yín tẹ́ bá bí tó bá ti wù yín, nǹkan tó bá gbé wá ó máa wù yín ni.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ nígbàgbọ́ pé Farouk yín ó wù yín.
Bẹ́ẹ̀ni.
Aha. Bó ṣe wù yín yẹn, oníkẹ́ jẹ́ kí Zainab náà wù yín.
Àmín.
Nítorí pé ẹ̀dá kì í mọ̀ rìn orí máa ń mì láyé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bó bá ṣe mọ̀ wá ẹ wù mọ́, òun ni kẹ́ bá wa gbà tọwọ́ tẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ máa fi ṣírò wípé àwọn ọmọ tiwa tá a bí nínú ilé wa tá à ń tọ́.
Hey.
Ìgbà míì máa sọ fáwọn ọmọ mi pé ṣé wọ́n gbọ́dọ̀ sọ pé èmi ni mò ń tọ́ ẹ̀yin báyìí.
Àfàìbínú wọn.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ nǹkan tọ́lọ́run dà sáyé nìyẹn.
Wàláì.
Tí gbogbo òbí tá a bá ti wá rí bẹ́ẹ̀, kò sí nǹkan tí ìyàwó ọmọ tàbí ọkọ ọmọ kan máa ṣe tó máa jọ wá lójú.
Wàláì.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.